Láti aago 12.
Mo ti débí lẹ́ẹ̀mẹ́ta.
Sir.
Ẹ̀ẹ̀mẹ́ta ni mo ti débí.
Ẹ̀mẹ́ta kẹ̀?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Èmi ò rí ẹ o.
Kò sí èèyàn kankan gbà kò sí.
Wọ́n pè ẹ́ ní o tó àṣọ pọ̀ sí.
Honestly,
Wọ́n ní wọ́n pè ẹ́, ọlọ́kùnrin Adégbò wọ́n pè ẹ́. Wọ́n ní ọlọ́kùnrin Adégbò wọ́n pè ẹ́.
Sáà ló dá wa dúró o.
Mo ti débí, mo ti débí
Ọmọ Pétérù, ọmọ Pétérù, ó dá sọ̀mọ́lẹ̀.
DJ, music please. Bàbá ló ti dé yìí. Tó o bá ti gbọ́ wípé bàbá ti dé, no more. Bàbá sọ pé, ladies and gentlemen, the musical juggernaut has arrived. And this is your one and only Sir Shina Peters. A round of applause, everybody. Báyìí, celebrant máa wọlé, ladies and gentlemen. Tí wọ́n bá ti wọ ibi ìwá, tí wọ́n bá ti wọ ibi ìwá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ká fi ìdìde yẹ wọ́n sí, kán wọlé tìlù tìfọn.
It is time for us to usher in the celebrant, Chief Kehinde Akinremi, and our father, a living legend, an icon, a role model, the music maestro himself. We usher him with song. Distinguished ladies and gentlemen, put your hands together for SSP Sir Shina Peter. A round of applause for him as he's moving the stage to usher the celebrant. Ẹ jọ̀ọ́, bí ọlọ́jọ́ mi bá ṣe bọ̀, kí gbogbo wa dìde dúró. You are welcome, sir. God bless you, sir. We appreciate you for coming.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.